Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Mo kí gbogbo ẹ̀yin ọmọ kọlẹ̀ Yorùbá ní gbogbo ibi tẹ́ bá ti wò mí. Mo kí gbogbo ẹ̀yin wọ́n Nàìjíríà. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Daddy G.O, Mummy G.O. Àṣírí business center tú o. Àṣírí business center tí wọ́n sọ church dà ní Nàìjíríà, àṣírí ti tú o. Pastor Genesis Ọládélé, àwọn ọmọ ọlọ́tẹnubọ̀rọ̀ lọ́tún pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀ ẹnu ò máa gbàròyìn. Nígbà tá a bá ń sọ fún yín wípé business center ní church, ẹni rọ́là ń pa. Tá a bá sọ fún yín pé religion ní Nàìjíríà of nowadays is a scam, religion of nowadays is a scam, wọ́n fi ń ṣe business ni. Ẹ̀yin kan máa lọ sí comment section, ẹ máa pariwo, ẹ má sọ̀rọ̀ sí Daddy G.O, ẹ má sọ̀rọ̀ sí Mummy G.O. Ẹ wá gbọ́ àṣírí àwọn Daddy G.O, Mummy G.O látẹnu Pastor Genesis Ọládélé. Ẹ wá gbọ́ ayé àwọn ọ̀bàyéjẹ́. Ẹ wá gbọ́ àṣírí àwọn ìka ènìyàn. Ẹ wá gbọ́ àṣírí àwọn ẹranko tí wọ́n da awọ èèyàn bóra tó ń gbé ní ìlú Nàìjíríà, àwọn kẹ́nímàní, àwọn ọ̀dájú ẹ̀dá, àwọn tí wọ́n sọ wá sínú ìyà, tí wọ́n sọ wá sínú ìgbèkùn, àwọn tí wọ́n jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kí àdúrà wọn kó di ohun ìríra níwájú Ọlọ́run ní ìlú Nàìjíríà. Àwọn Daddy G.O yín ni, àwọn Daddy G.O, Mummy G.O, àwọn business center wọ̀nyí ni wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ di ẹni tí ò ní Ọlọ́run mọ́, tí ò mọ̀ àdúrà gbà. Mo bẹ̀ gbogbo ojú tó bá wo fídíò ẹ kàn jẹ́ ká kẹ́kọ̀ọ́. Short video ni, kò ní gùn lọ títí. Ẹ bá mi share, pàápàá nítorí àwọn aláìmọ̀kànmọ̀kàn, àwọn tá a máa ń sọ fún wípé wọ́n ti sọ religion of nowadays, wọ́n ti sọ di scam, wọ́n ti sọ di business, tó máa sọ wípé irọ́ là ń pa. Kí wọ́n bọ́ síbí kó wá gbọ́ àṣírí o. Pastor Genesis Ọládélé Israeli, àwọn ni wọ́n tẹnu bọ̀rọ̀ o. Ṣe rí fídíò yẹn, fídíò tó gùn ni, but ṣókí la máa play fún wa ń bẹ̀. Èyí tá a máa play bẹ̀ kò ní pé 5, kò ní pé 2 minutes gan. Kákọ̀ go straight to the point. Kẹ wá gbọ́. Ṣé wá gbogbo ètò kù máa fi ẹnu gẹ́gẹ́ bí Pastor Genesis Ọládélé bí wọ́n ṣe ṣàlàyé yẹn, ẹ máa wá fi ẹnu ṣàlàyé gbogbo ètò kù fún yín. Gbogbo ojú tó wò mí, ẹ bá mi ṣí ẹ. Ẹ wá ayé wa lóde nítorí religion. Ẹ wẹnu lẹ wẹnu ọkọ. Ẹ wá gbọ́ wìrìwìrì. Ẹ jájọ gbọ́ Pastor Genesis Ọládélé, ẹ jájọ gbọ́rọ̀ látẹnu wọn náà, ká tó wá máa ṣe kíni, ká tó wá máa analyse ẹ̀. Ah, in fact, ibi tá a padà end up sí ní Nàìjíríà yìí kò dá o. Nǹkan ṣe wá gan ni o. Nǹkan burúkú òun ló padà ṣe wá ní Nàìjíríà. Ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá mi tẹ love, like, ká sáré ṣe kíni, ká sáré débẹ̀. Ṣé wá rí lẹ́yìn eléyìí, màá wá tún wá fún yín ní fídíò bandit tó ń display owó. Ó ti lẹ́tìkẹ́.
A bank called me. A bank called me. A bank called me 2 months ago that they wish to loan me 1 billion naira. That's why I said if you should go into Pentecostalism, it's going to be red. They said I should come and collect loan of 1 billion. I said, "What for?" They said they know that churches are getting it and will be able to pay back with the way our church is big. I said, "How do you want me to be paying back?" They said, and when we are doing revival, when we are doing crusades, when we are doing all that, we'll be paying back monthly.
A bank called me 2 months ago that they wish to loan me 1 billion naira.
They now told me they mentioned some churches who got loans from them, 3 billion, 4 billion.
That's why I said if you should go into Pentecostalism, it's going to be red.
So and I said, "How do you expect me to be paying back?" He said those that collected from them, that's why they will never stop doing conferences.
They said I should come and collect loan of 1 billion.
They will never stop doing crusades, revival.
I said, "What for?"
That's from there they will get money to pay back.
They said
I can show you the chart is here. I don't just want to mention the name of the bank. So they said, but with your name.
The way our church is big. I said, "How do you want me to be paying back?" They said, and when we are doing revival, when we are doing crusades, when we are doing all that, we'll be paying back monthly.
That's why
They now told me they mentioned some churches who got loans from them.
That's why I've always been warning Stop coming for Celestial.
3 billion, 4 billion.
Stop relegating other churches to want to make your church better.
So, and I said, how do you expect me to be paying back? He said those that collected from them, that's why they will never stop doing conferences.
If you go to Mountain of Fire, you will feel the
They will never stop doing crusades, revival.
Ẹ̀yin bàbá ṣe ti gbọ́.
That's from there they will get money to pay back.
Ṣókí la mú wá ń bẹ̀.
I can show you the chart is here.
A fẹ́ kí fídíò yìí
I don't just want to mention the name of the bank.
Nítorí àwọn oní data.
So they said, ah, but with your name,
Tẹ́ bá dẹ̀ fẹ́ ká play gbogbo full video, Lady K ní Màá sáré play ẹ̀ fún yín.
When I was telling people that this Pentecostalism is not about God, it's about money.
Fídíò kan máa
People dey argue with me.
That's why money That's why I've always been warning them.
Ṣé ká sáré ṣe bẹ́ẹ̀?
Stop coming for Celestial.
Ká sáré play full video.
Stop relegating other churches to want to make your church better.
Ẹ gbọ́ àṣírí. Àṣírí tó ní agbára.
If you go to Mountain of Fire, you will feel a
Nígbà tí báǹkì bá yá church, pastor church, gbogbo àwọn pastor tẹ́ ń wò lórí ọ̀tà, tí báǹkì bá yá wọn ní 3 billion, bí tọ́rọ̀ Nàìjíríà dé, ó ti wá sú mi. 3 billion is a lot of money. 3 billion. Bá ṣe ń pariwo àwọn celebrity mi tó, celebrity mi ò ní 3 billion, kò rí 1 billion rí cash. Celebrity mi kò rí ₦1 billion cash kó kó èkó ẹ̀dá ní báyìí. Ó lè máa ṣàkáǹtì pé, ah, mo ná 500 million kan, mo ná 100 million kan, mo ná 2 million kan, mo ná 20 million kan, mo ná 40 million kan. But tí pé kó kojọ, kó rí pé yes, I have 1 billion in my account, wọ́n ní, because it's a lot of money. Tí báǹkì bá wá ń pe Daddy G.O, Mummy G.O, wípé kó wá yá 3 billion, tọ́lọ́ ń ya gbogbo àwọn churches tí àwọn báǹkì yẹn dárúkọ fún Olùṣọ́ Àgùntàn Ọládélé Genesis, gbogbo àwọn church yẹn, ẹ bá mi béèrè wípé kí làwọn pásítọ̀ yẹn fowó yẹn ṣe. Ọwọ́ àwọn mẹ̀kúnnù lọ́tún máa ti gba owó tó máa fi san padà o. Àwọn dẹ̀ fowó yẹn ṣe tó dáa tó dáa sínú ayé ara wọn. Àwọn fowó yẹn ṣe investment fún family wọn, fún àwọn ọmọ wọn. Wọ́n sọ church di business center. Wọ́n wá máa sọ wípé àwọn fẹ́ ní crusade tó ní agbára. Nígbà tó bá ti yá 3 billion, wọ́n wá invite àwọn olówó, àwọn olórin. Gbogbo owó tó máa lò fún yẹn kò ní pé 100 million. Ẹ yọ 100 million kúrò nínú 3 billion. Wọ́n á wá ṣe revival yẹn, ó máa tóbi gan. Wọ́n á rọra ná 100 million sí, wọ́n á fi ṣe revival yẹn, ó máa rinlẹ̀ títítítítítí. Wọ́n á ní 3 days revival. The first day, wọ́n á invite àwọn èèyàn ńláńláńláńláńláńláńláńlá wá síbẹ̀. Wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní gba owó offering, wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbowó ìdá mẹ́wàá. Wọ́n fẹ́ san gbèsè ni o. Ah, kábíyèsí Elédùmarè, mi ìfẹ́ kí fídíò eégún ó ní àwọn ibìkan tó yẹ kí n tún lecture, kí n tún fún wa ní ọ̀, kí n sọ̀rọ̀ díẹ̀, torí who am I láti sọ pé mo fẹ́ lecture yín lẹ́yìn kẹ́tún lecture mi? But mi bá kàn sọ díẹ̀ nípa ìmọ̀ tí mo mọ̀ nínú iṣẹ́ ìgbàgbọ́. Wọ́n á wá ṣe crusade yẹn, àwọn èèyàn ńláńláńláńlá máa wá, wọ́n á gbowó lọ the first day. Tó bá máa di the second day, wọ́n á tún gbé olórin superstar kan wá. Ẹlòmíì, torí olórin superstar ló ṣe máa lọ sí ìsọjí yẹn, kò lọ nítorí àdúrà. Ó ti wà òkè, owó wà, everything wà, kó kọ̀ lọ jó, kó lọ cash cruise, kóun náà lọ ṣe ẹ mo rí Mummy Tọ́pẹ́ Àlàbí, ẹ mo rí Adéyínká Aláṣeyọrí, ẹ mo wà nínú crusade pẹ̀lú wọn. Nǹkan tẹ́lómi torí ẹ̀ lọ nìyẹn. Tó bá dẹ̀ débi, á ná burúkú owó. Owó yẹn, wọ́n á tún kó lọ bank. Tó bá tún dẹ́lẹ̀kẹta, wọ́n á tún ṣe tẹ́lẹ̀kẹta náà. Tó bá wà rí bówó yẹn ṣe wọlé sí, wọ́n á wá sọ fún yín wípé every month ló máa máa ṣe. Òun lè máa máa rí wọn tó máa máa gbé àwọn olórin celebrity celebrity ńláńláńlá wá láti lè fi gba owó lọ́wọ́ àwọn èèyàn, láti lè lọ́ máa fi san loan padà ní bank. Ṣẹ́yìn nǹkan kan ṣe àwa èèyàn tí a ò mọ̀. Ibi tí mo ní mo fẹ́ lọ nìyẹn. Ṣẹ́yìn bí mo ṣe jòkó yìí, tí ẹ̀yin èèyàn ń wò mí, tí n bá sọ fún yín wípé Olúwa sọ fún mi wípé Ẹ jẹ́ ká lọ ká bu omi bẹ́ẹ̀ ṣe ń wò mí. Ẹ jẹ́ kí n fi ẹ ṣe example wípé ẹnìkan wà o, ara ẹ̀ ò yá. A lot of people ló ṣàìsàn. Bẹ́ẹ̀ mi fúnra mi ṣe wà, mo ṣàìsàn. Ẹni tí ò lówó lọ́wọ́, àìsàn ni. Ẹni tí ò rọmọ bí, àìsàn ni. Ẹni tó wà lọ́sípítù, àìsàn ni. Kì í ṣe kò wá ṣe gbogbo ẹni tó dùbúlẹ̀ àìsàn, tó wà lọ́sípítù, tó fa drip fún nìkan láìsàn ṣe ní àìsàn ṣe. A lot of people láìsàn ṣe. Kí wá ní ó yẹ ibu omi. Olúwa sọ fún mi pé àìsàn ṣe àwọn èèyàn, kẹdẹ̀ ti ní ìgbàgbọ́. Mi ò wòlíì o, mi ò anoint o. Àṣẹ tó wà lẹ́nu mi kò ju kí n fi ṣépè fún ìjọba Nàìjíríà lọ o. Ṣùgbọ́n ìgbàgbọ́ tẹ ní ní wákàtí tí mo sọ̀rọ̀ yẹn, tí bá wá sọ fún yín pé omi yẹn o, ó yá, ẹ mú, àìsàn tó ṣe yín yẹn máa disappear, ìgbàgbọ́ yín ló ṣiṣẹ́ o, kì í ṣe omi tí mo ní kẹ́ lò. Òun nìkan tí a lot of people ń rí ní gbogbo àwọn churches ńláńláńlá tó ń lọ, tó máa wá rò bóyá àdúrà Daddy G.O ló gbà. Kì í ṣàdúrà Daddy G.O tó máa wá fi dún, tó máa máa lọ síbẹ̀, tó máa máa ná last card wọn síbẹ̀, tó máa máa ń owó síbẹ̀. Daddy G.O, ẹni ègbé ni o, ẹni òkùnkùn ni o, abaniláyé jẹ́ ni Daddy G.O ní Mummy G.O. Ìgbàgbọ́ yín ló ṣiṣẹ́ o. Ìgbàgbọ́ tẹ ní, òun ló ṣiṣẹ́. Òun ló dífá fún ìránṣẹ́ Ọlọ́run kan tí wọ́n sọ ọ̀rọ̀ kan ní ìjọ kan. Wọ́n ní ìjọ yẹn, ẹni yẹn kò pé àwọn pé, "À, daddy, ọjà mi ò ta." Ìránṣẹ́ Ọlọ́run yẹn dẹ̀ jẹ́ tó máa ń ṣe ẹ̀fẹ̀, ó ṣe ẹ̀fẹ̀ ju kí ló dálẹ̀ lọ. Ìránṣẹ́ Ọlọ́run yẹn wá sọ fẹ́ yẹn pé, "Ó lọ ṣọ́ọ̀bù ò tà, tó bá ti jí làárọ̀ la kó tọ̀ sí ike, kó wọ́n sí ṣọ́ọ̀bù ẹ̀ wá tà." Ó bá ní, "Daddy, ẹ̀ ṣe." Ó bá dẹ̀ mọ́rọ̀ mi sọ. Àṣé bí daddy ṣe ti sọ̀rọ̀ tí daddy ṣẹ̀fẹ̀, àṣó ti dì í mú. Ìgbà tó dé ṣọ́ọ̀bù níjọ́ kejì, kò tọ̀, tó fi lọ wẹ̀, tó fi múra, tó fi lọ ṣọ́ọ̀bù. Bó ṣe dé ṣọ́ọ̀bù bá, ó bọ́ sí kọ̀rọ̀, ó tọ̀ sí ike, ó wọ́n sí ṣọ́ọ̀bù, nítorí ó ti ní ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ yẹn. Ó láti ọdún tóun ti ń ṣiṣẹ́, òun ò pa irú owó tóun pa yẹn rí. Ó pé òun ò pa irú owó tí òun pa ní ìjọ yẹn rí. Ó wá kí fóònù mọ́lẹ̀, wá pé daddy pé, "Daddy, ẹ jọ̀ọ́, iṣẹ́ tẹ ní kí n ṣe yẹn, ṣé kí n máa ṣe lójoojúmọ́?" Daddy bá ní, "Iṣẹ́ wo nìyẹn?" Ló bá ní, "Iṣẹ́ ìtọ̀." Bá ní, "Iṣẹ́ ìtọ̀? Ìtọ̀ ìgbé mà ní fẹ́ṣù, ìtọ̀ bó o?" Ó bá ní, "Daddy, èwo ni tègbé ní fẹ́ṣù? Ṣebí lánàá tí mo pè yín lẹ sọ pé kí n tọ̀, tí n bá ti dé ṣọ́ọ̀bù kí wọn." Bàbá bá ní, "Ah, èmi ṣeré ni." So ó take it personal. Ó bá ní, "Ah, daddy, eré báwo? Àti tó tóun ti dáyé òun, tóun ti ń ṣiṣẹ́, owó tóun pa lẹ́nu, òun ò parú ẹ̀ rí." Láti pàṣẹ wípé ìgbàgbọ́ ẹ̀ rọ̀ mọ́ òun lè lot of people fi máa ń kó sọ́wọ́ Daddy G.O. Ni wọ́n ṣe Ọlọ́run yẹn bá sọ wípé, jọ, torí Ọlọ́run, ìgbàgbọ́ tó níbẹ̀ ló ṣiṣẹ́. Àfihàn mi o, èmi ṣẹ̀fẹ̀ ni o. Ó ti mọ̀ mí lánàá kó tó dé ni. Èmi ò mú dúdú mọ́ nǹkan kan. Tí bá máa tiẹ̀ ṣe omi fún ẹ pé kó lọ wọ́n sí ṣọ́ọ̀ṣì, sí ṣọ́ọ̀bù ẹ, omi ìyà sí mímọ́ ni màá ṣe fún ẹ. Kì í ṣe kí wá ní òótọ́ láì ṣe babaláwo. Má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ọmọbìnrin má bẹ̀rẹ̀ sí ní sunkún ní pé, "Daddy, ẹ jọ̀ọ́, ìgbàgbọ́ mi, ẹ jẹ́ kó máa ṣiṣẹ́ lọ fún mi. Ẹ jẹ́ kí n tiẹ̀ ṣe fóṣù kan kí n fi kówó jọ." Ohun tó sọ fún bàbá yẹn ni, ó lè jẹ́ iṣẹ́ fóṣù kan kí n fi kówó jọ, ó lè jẹ́ kí gbàgbọ́ mi yẹn kó máa ṣiṣẹ́ lọ bẹ́ẹ̀. Ó nítorí mi ò ríru eléyìí. Nǹkan tó ń jẹ́ kí a lot of people kí wọ́n kó sọ́wọ́ àwọn pásítọ̀ èké nìyó, ìgbàgbọ́ wọn. Wọ́n á wá lọ sí crusade, wọ́n á wá jó. Bàbá pásítọ̀, ẹ lọ wọ́ọ̀ṣì gbogbo àwọn pásítọ̀ yẹn, ẹ lọ wọ́ọ̀ṣì gbogbo wọn pátápátá. Statement tó máa ń jáde lẹ́nu wọn wá ní tó bá nígbàgbọ́. Ẹ̀yin èèyàn náà wá gbé gbàgbọ́ yín sí gbìm, á wá ṣiṣẹ́ fún yín. Ẹ rò bí iṣẹ́ pásítọ̀ ló dà. Pásítọ̀ ti gbá research, ó ti mọ̀ pé gbàgbọ́ ló lè ṣiṣẹ́ nínú ayé yín. Pásítọ̀ mi lè sọ fún ẹ pé tó bá ní ìgbàgbọ́, tó fi ìgbàgbọ́ ṣe nǹkan tí mo sọ fún ẹ, bó ṣe máa rí nìyẹn. Tó bá ti délé, kásámù báyìí, kásámù báyìí, kó fi ṣe nǹkan báyìí, kó fi ṣe nǹkan báyìí. Níwọ̀nba àgbà tí wọ́n sì ti nígbàgbọ́, àṣìṣe wàá bá wò bí pastor is a man of God, is powerful.
Ò ní mọ̀ pé irọ́ ni, kò power kankan, kò ṣe kankan. Ẹ bá ṣí ètò yìí, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ àtún lecture àwọn èèyàn wa bó ṣe ń bọ́ sínú ìgbèkùn scam religion ni. Ẹ wo àwọn church, àwọn báǹkì ló tún wá sọ fún Ọládélé Genesis wípé revival ló máa ma ṣe ní gbogbo ìgbà tó máa ma fi dá owó padà. Kí ló Ọládélé Genesis fẹ́ fi 1 billion ṣe? Báǹkì ló tún fi owó bẹ Ọládélé Genesis. Báǹkì ló fi owó bẹ̀ wọ́n pé ẹ gba 1 billion yìí. Ọládélé Genesis wọ́n bí báǹkì lẹ́yìn pé ẹjọ́ tí ń bá gba 1 billion yìí, báwo mo ṣe fẹ́ san? Àwọn báǹkì ló wá tún wá ń sọ fún Pásítọ̀ Ọládélé Genesis wípé ẹ wò bàbá, ẹ má gọra yín, ẹ lérò lẹ́yìn chọ́ọ̀chì yín tóbi, èrò kún bẹ́ẹ̀. Àwọn churches ńláńlá bíi titi yín, ìsọjí ló máa ń ṣe. Ìsọjí tó jẹ́ pé tí ò bá mú gbàgbọ́ lọ síbẹ̀, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kankan ò lè ṣẹlẹ̀ nínú ayé ẹ̀. Ìgbàgbọ́ ẹ ló ń ṣiṣẹ́, kì í ṣe pásítọ̀. Ìgbàgbọ́ tó ní nínú Kristi, nínú Jésù tó fi lọ síbi àdúrà yẹn, òun ló ṣiṣẹ́, kì í ṣe pásítọ̀. Àwọn ló tún wá fún Pásítọ̀ Genesis ní guideline. Nígbà tí àwọn èèyàn kú, tí ebi ń pa àwọn èèyàn, tí ìyà ń jẹ àwọn ènìyàn, kẹ́ máa wo ayé àwọn mummy G.O, daddy G.O, kẹ́ máa wo àwọn ìka ènìyàn. Wọ́n á lọ fi orúkọ chọ́ọ̀chì. Ẹ mọ̀ pé tó bá ti gbéwèé chọ́ọ̀chì lọ sí báǹkì, orúkọ gbogbo èyí tẹ́ ń sí nínú chọ́ọ̀chì yẹn ló ti lọ fi yáwó báǹkì, wọ́n ti lọ forí yín yáwó. Wọ́n wá máa kọ́ school, wọ́n máa kọ́ university, wọ́n máa kọ́ poly, wọ́n máa kọ́ hospital, wọ́n máa kọ́ complex, complex tí wọn ò lè fi ìwé ẹ̀ ṣàánú fún yín, complex tí wọn ò lè fún yín ní ṣọ́ọ̀bù ẹyọ owó kan níbẹ̀ kẹ́ máa tajà níbẹ̀. Kẹ́ máa wo ìbànújẹ́ burúkú tí wọ́n ti fi iṣẹ́ ìránṣẹ́, tí wọ́n ti fi religion gbé sínú ayé. Ṣé lè yóò bá ní nínú jẹ́, ẹ̀yin èèyàn? Ṣé kìí ṣe nǹkan ìbànújẹ́? Wọ́n á wá gbèwé church pé ẹ wo church mi, is a big church, is a big church tí mo dẹ̀ ní èrò dáadáa. Báǹkì àbákọ́kọ́ yá wọn ní 1 billion. Wọ́n á wo bó ṣe máa san tán láàrin ọdún kan. 1 billion yẹn wọ́n fi kọ́ church o. Kábíyèsí Ẹlẹ́dùmarè, Ọlọ́run á máa rẹ̀ jọ́dá o. Ṣẹ́yìn tó bá dìgbà tí Ọlọ́run bá fẹ́ ṣe ìdájọ́ gbogbo orílẹ̀-èdè, bó ṣe máa yọ Nàìjíríà, Nàìjíríà ni o, ó máa fi sẹ́gbẹ̀ẹ́ kan báyìí, òun ló máa dájọ́ wọn last. Àbí kókò tiẹ̀ pack everybody pé ó yá, iṣẹ́ máa lọ nù náà. Tó bá tásìkò, máa wáyé ẹ̀yìn tẹ́ bá kí n ṣe èrò náà, máa wá yọ yín kúrò bẹ̀. Ọ̀rọ̀ Nàìjíríà gan pàápàá gan, ó ti ṣe kí ni, ó ti sú Ọlọ́run nínú gbogbo ẹ̀yà tó dá. Tó bá wá ṣọ́ọ̀ṣì tó pọ̀ jù ní gbogbo àgbáyé, Nàìjíríà ni. Mountain of Fire ta ló ní? Ọmọ Nàìjà. Redeem ta ló ní? Ọmọ Nàìjà. Sẹlẹ ta ló ní? Ọmọ Nàìjà. CAC ta ló ní? Ọmọ Nàìjà. Kérúbù ta ló ní? Ọmọ Nàìjà. Deeper Life ta ló ní? Ọmọ Nàìjà. Ayakilomẹ ta ló ní? Ọmọ Nàìjà. Faith of kìnìkan kìnìkan, ọmọ Nàìjà. Gbogbo chọ́ọ̀chì tó wà láyé pátá, ọmọ Nàìjíríà ló ní, lẹ́yìn Kátólíìkì nìkan lóyìnbó ló ní. Gbogbo chọ́ọ̀chì, gbogbo chọ́ọ̀chì tí ò sí country náà tẹ wọ̀ láyé tẹ́ ní ba, àti Nàìjíríà ló ti wá, àti Nàìjíríà ni wọ́n dẹ̀ fi ṣe scam rẹ̀. Chọ́ọ̀chì tí wọ́n fi ṣe scam kò pọ̀, kì í ṣe gbogbo wọn o, àmọ́ èyí tí ò ṣe scam kò pọ̀. Ìgbà bá wá san 1 billion yẹn tán, ẹ̀yin tí church member yìí ò ní mọ̀ pé daddy ti forí orí yín yáwó, ẹ ti ń san gbèsè, ẹ ní mọ̀ o. Wọ́n á wá máa ṣe kí ni? Wọ́n máa ṣe fàájì lọ. Tó bá ti gbà yẹn tán, wọ́n á sinmi 6 months. Within that 6 months, wọ́n á tún ti fi wá connection. The next thing, wọ́n á tún lọ gba 2 billion. Ẹ tún wá gbọ́, this year tá fẹ́ lọ wọ̀ yìí, Olúwa ní ká ṣe ìsọjí àràgbá yamuyamu. Gbogbo ohun tó bá ní ní kókó tọlọ́run wá. Ẹ wo àwọn Pastor Adébóyè, I'm not sorry to call out their names. Ẹ máa gbọ́ lórí ọ̀tà pé I want to bless somebody, I want to anoint somebody. Èèyàn tó bá lè fún àwọn níye báyìí, àwọn fẹ́ anoint ẹ̀.
Ibi tó wó lọ nìyẹn o. Mo rántí last year, mo lọ sí bank. Àwọn chọ́ọ̀chì kan, mi mọ chọ́ọ̀chì tó jẹ́ mi nípa rẹ̀ o, bíyà CAC ní bíyà rí wọn. Ghana must go lọ́ fi wo owó wá sínú báǹkì wá bá mi. Ẹni tó attend sí mi ní kí hold on. Ó ní ẹni yìí wà very important. Mo wá sọ fún mo ní, "Do you know me?" Èmi gan wà important gẹ́ni lọ. Nígbà tí mo ti gbọ́ pé owó ṣọ́ọ̀ṣì ni, orí mi tẹ̀lé. Tó ti ń bi ẹni tó gbọ́ wá pé ṣé ẹ tún gbé 20 20 naira wá, tí pásítọ̀ yẹn wá fẹ́ rí dáná pé àkíwá la fẹ́ ṣe, ẹ mọ ẹ ti mọ owó ṣọ́ọ̀ṣì, gbogbo owó la máa rí gbà, gbogbo ìtabádẹ̀ ti gbà náà la máa kó wá, àti ₦20 àti ₦10, gbogbo ẹ̀ náà la máa kó débí, àti 50 50 naira, but àti separate ẹ̀ bá ṣe máa separate ẹ̀. Mo wá fèsì ẹni yẹn, mo ní, "Excuse me, sis, do you think I'm not important?" Ó ní, "Ah, madam, I'm sorry, I just need to attend to him. It's an emergency." Mo ní, "Emergency for what? Is there hospital tó sọ fún mi pé emergency ni? Is it because of Ghana must go? Èmi tí mi ò nice, tí mi ò gbádùn, tó yẹ pé tó bá ti débi ìyẹn báyìí, abẹ́rẹ́ mi máa ń fail. Mo ní ṣe tó wá owó ṣọ́ọ̀ṣì wa? Mo ní tí ò bá ti fẹ́ ká da gbogbo ẹ̀rú sí nínú báńkì, mo ti sọ bẹ́ẹ̀ fún ọ kí á mo yọ ògùn lójú mi. Èmi dẹ̀ máa ń disguise jáde nígbà mo wà Naija. Mo yọ ìgò inú tí ẹ̀ ti bí mi. Ẹ fi Ghana must go ru owó ṣọ́ọ̀ṣì wa, ebi dẹ̀ ń pa àwọn èèyàn, àwọn èèyàn sùn kiri sí títì. Ẹ ru owó yẹn lọ fún àwọn èèyàn ní títì, kẹ máa lọ kó fún wọn lójoojúmọ́ tẹ bá ti ń gbà. Ẹ gbé wá sí báǹkì fún Daddy G.O. Òun náà kọ́ láṣìírí gbogbo ẹ̀ wá tú yìí pé loan ló ń gbà. Tó bá ti fẹ́ tẹ́, mo ní, "Sis, tẹ́ bá ti fẹ́ kó nǹkan mi kó wọ̀ mí báyìí, it's better you attend to me before you answer him, because he met me here. I'm more important than him. If you know me, you will know I'm important." Mo ẹ sọ nìyẹn, alára mi gbéraga lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní, "If you know me, you will know I'm important. Má ti torí pé mo fẹ́ withdraw 20,000 kó wá ní kí n dúró." Mo ní, "No, wọ́n ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, ó bá mi bí ni." Mo ní mo wọ́n fún owó tó gbé wá, owó chọ́ọ̀chì ni, ṣó yẹ kó gbowó chọ́ọ̀chì wá sí báǹkì ni? Pásítọ̀ yẹn wojú mi báyìí, mo fojú burúkú wò wìdí òpó pé kó sọ̀rọ̀ kí sáré gbé sí live nínú báǹkì ń bẹ̀. Íńtánẹ́ẹ̀tì mi ò ń kú, kí n sáré fi pa, kí n sáré fi wọ́n ṣẹ̀sín, kí n fi wọ́n ṣẹlẹ́yà. Ebi ń pa àwọn èèyàn, ìyà ń já àwọn èèyàn, ìyà aláta, elépo, oníwúgú. Wọ́n á tún máa mú ₦20 tó ti lẹ̀, wọ́n á tún máa kó gbogbo ẹ̀ wá sí ṣọ́ọ̀ṣì. Ẹ̀yin á máa kó lọ sí báǹkì, ẹ̀ lọ́ máa fi sọ loan. Ṣé tírẹ́nu lè ṣe tírẹ́nu kọ́? Ṣé Nàìjíríà lè dá mọ́? Ta lẹ fẹ́ trust? Ta lẹ fẹ́ gbára lé nílùú Nàìjíríà? Ta lẹ fẹ́ gbára lé? Who do you want to trust? We have nobody nílùú Nàìjíríà. A ní messiah kankan ju Ọlọ́run lọ. A ní saviour kankan ju Ọlọ́run lọ nílùú Nàìjíríà. Mi wá lè sọ bí a tó bá dọ̀la tọ́lọ́ bá sọ mí di saviour, torí èmi kò ń ṣe saviour, mi ò ṣe messiah. I'm just a messenger of God. Àwọn kidnapper ń kidnap àwọn èèyàn. Gbogbo owó tó ń gbà ní báǹkì, wọn ò bá wa fi ṣe security sí Nàìjíríà. Kidnapper wá dẹni tó ní full full confidence, tó ń lo TikTok, tó ń ṣe TikTok live. Ẹ̀yin tẹ́ bá tí wo program yẹn miss o, ẹ lọ wo lórí YouTube mi, program tí mo release before ilé ẹ bá ń bẹ̀. Kẹ́ wo bí àwọn kidnapper àti bandits bó ṣe ṣe live program lórí YouTube, ẹ lórí TikTok, live live program. Wọn ò dẹ̀ rí wọn track kí wọ́n get ibi tí wọ́n wà. Wọ́n dẹ̀ tún lérí mọ́ Tinubu pé kò ní da fún ìyá ẹ̀, kò ní da fún bàbá ẹ̀. Àwọn ṣèbó sọ pé òun máa kó DSS wá ni, òun máa kó sójà wá ni, kò ṣe kó wọn wá, kò tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ sí. Àwọn kidnapper àti bandits, wọ́n ti ń lo TikTok ń sìn, wọn hide identity wọn. Tó bá kidnap èèyàn tó sì tó gbowó, wọ́n wá display ní ẹ̀ lórí social media. Ẹ jẹ́ kí sáré ya yín fídíò kan, ẹyọ kan ní máyá yín. Mi fẹ́ kí program yìí gùn jù, mi fẹ́ kó gùn jù. Ẹ bá mi ṣí ẹ, ẹ pé wọn gbòòrò ayé. Eléyìí ò sọ̀rọ̀ ọjà, kákọ̀ ṣíra wa létí ni. We need to educate ourselves because ibi tá a dé dúró yìí, àánú wa ṣe mí gan. Ẹ wá wò.
Ba wannan maganar, ba wannan maganar, ba wannan maganar.
Da kuɗi na a.
Ce ba zan huta ba, ba wannan magana. Na nema a ce ba zan samu ba, ba wannan.
Owó kidnapper ló display yẹn o. Owó kidnapper, owó tó gbà lọ́wọ́ àwọn tó kidnap lórí TikTok. Ẹ ṣáà rí TikTok name ẹ̀ ń bẹ̀. Program tí mo sọ fún yín pé kẹ́ try kẹ́ lọ wò lórí page mi, òun ni mo release kí tó release tí mo ṣe lọ́wọ́ eléyìí tẹ̀ ń wò yìí. Live program, they are eight in number. Ẹ mọ bó ṣe máa ṣe program lórí TikTok. Wọ́n dẹ̀ gbéra wọn síbẹ̀, wọ́n dẹ̀ ṣe program, wọ́n ṣe program. Ṣẹ́rí this particular guy, ẹ máa tún bá fídíò ẹ̀kọ́ náà nínú fídíò tí mo ní kẹ́ lọ wò yẹn. Òun ni mo kọ́ sí wípé ẹ kí tẹ̀ ni mo fi ṣe title ẹ̀ náà. Ok, mo fẹ́ rántí title tí mo lò fún ni, in case ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ wò. Ẹ jẹ́ sáré bá yín wo title yẹn wá. Lẹ́yìn gan mẹ́wàá ṣẹlẹ̀, mẹ́wàá ṣe kí ni, mẹ́wàá ń ṣẹlẹ̀. Ìrántí title tí mo tẹ̀ fi sí mọ́ because ọ̀rọ̀ tó wà náà ó ti gba ẹnu tán. Ó ti ṣe kí ni, ó ti gba ẹnu tán. Ok, òun nìyí. Ok, bandit lórí live show ní TikTok. Tẹ́ bá ti rí òun, ẹ bá ń bẹ̀, ẹ lọ wò. This same guy tó display owó yìí, òun pẹ̀lú àwọn kánkọ̀sí ẹ̀ tó kù ni wọ́n gbé Tinubu ṣẹ́yà láyé pé wọ́n show face o lórí TikTok o. Orúkọ wọn wà ń bẹ, everything wọn wà ń bẹ o. Wọ́n send, wọ́n ní kò ní da fún ìyá ẹ̀, kò ní da fún bàbá ẹ̀. Bí wọ́n ṣe sọ nínú fídíò yẹn nìyẹn, lọ wò ó. This same guy tó ń display owó táwọn gbà lọ́wọ́ àwọn táwọn kidnap pẹ̀lú fìlà kámọ́ àmì lórí, ó dẹ̀ ń gbé Tinubu ṣẹ́ ìpè tìyátìyá àti bàbá bàbá ẹ̀ ń ṣe. Ó dárúkọ ẹ̀ ní ó ní ṣèbọ́sọpọ̀ fẹ́ràn àwọn DSS kọ́ wá kó àwọn níbi táwọn wà. Ó láwọn dúró dúró, àwọn ò rí wọn. Òun àtàwọn tó kù ẹ̀, wọ́n dẹ̀ ń rèé, wọ́n dẹ̀ ń para. Ẹ máa rí fídíò méjèèjì wọn bẹ̀ àti tó fi ṣe live program, orúkọ gbogbo wọn dẹ̀ wà ń bẹ̀. Ṣebí ọmọbìnrin ìlú òyìnbó, ìlú òyìnbó káre. Ẹ wo ọmọbìnrin Canada yẹn, kò máa pé 24 hours ọwọ́ máa tẹ̀, tó lóun máa bẹ̀rẹ̀ sí ní máa fún àwọn ọmọ Yorùbá àti Benin àti Ìbíní, òun á bẹ̀rẹ̀ sí ní fún ọlọ́ta pìàpìà mu. Canada lòun wà, kó pé 24 hours, wọ́n wá jáde. Ìgbà tó máa ṣe program yẹn ní TikTok, kò show face o. Ìgbà tó ṣe program yẹn lọ, lady yẹn ṣe program yẹn títí dalẹ́ ni ó rí wípé àṣírí òun ti tú. Gbogbo picture, everything tó wà lórí TikTok handle ẹ̀, ó delete everything. Gbogbo àwọn tó follow ẹ̀, ó hàn follow gbogbo wọn. Mo sì dórí page ẹ̀ lẹ́nu, ó yọ gbogbo ẹ̀ dànù, gbogbo photo, everything. Upon that, Canadian government ọmọ àti fi sùúrù wá jáde, kódà títí dórí postal code ẹ̀, because wọn ò ní jẹ́ kó dárọ̀ sáwọn lọ́rùn. Wọ́n wá jáde. Ọlọ́run ló mọ kò tọ́mọbìnrin yẹn wà báyìí sí, torí mo mọ̀ pé kò sọgbọ́n ló máa rí ìdájọ́ tó ní agbára, because Canadian government máa bílẹ̀ pé why tó fẹ́ máa pa àwọn èèyàn sí àwọn lọ́rùn, why tó fẹ́ máa pa Yorùbá àti Benin sáwọn lọ́rùn. So kò lè lọ scot free. Lẹ́yìn tó bá jẹ́jọ́ tí wọ́n tó ń bíbà, wọ́n á sọ lóko sí Nàìjíríà ni. Ẹ wá wo Nàìjíríà táwọn bandits yẹn wà, wọ́n dẹ̀ tún call out to President Bola Ahmed Tinubu, wọ́n ń gbé ṣépè. Èwo president, àwọn bandits ń gbé ṣépè. Bọ́n ṣe ń dárúkọ yìí, ẹ̀ lọ́ fi ti bàbá ẹ̀ lé. Ẹ lọ́wọ́ bẹ́ẹ̀ bá ń bẹ̀. Àwọn kan tún wá kóra wọn jọ, wọ́n tún wá ṣe live program, wọ́n tún introduce ara àwọn as olórí àwọn kidnapper. Wọ́n ní five sets làwọn táwọn kidnap ní Nàìjíríà, àwọn láwọn ọmọọṣẹ́ kàkàkiri. Ẹ lọ́wọ́ fídíò yẹn, máa bá ń bẹ̀. Five sets làwọn. Àwọn DSS ò dẹ̀ rí wọn wá síta, àwọn tó ń lérí mọ́ DSS ni. Mélòó la fẹ́ sọ? Ṣebí gbogbo nǹkan tó yẹ káwọn daddy G.O, mummy G.O kọ́ máa bá wa wá solution sí ni. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, wọ́n fowó ra private jet, wọ́n fowó kọ́ school. Ẹ rí yunifásitì tí Esther Ajayi ń kọ́ lọ́wọ́, tẹ bá gbọ́ bad baddest yunifásitì Oyèdépò tí bàbá Adébóyè, gbogbo wọn lọ́kọ́ school. They are making cool money. Kò sáwọn ọmọ olòṣì ní school yẹn, àwọn ọmọ olówó And they work hand to hand. They work together. Pastor Oladele Genesis, God bless you, sir, for doing this for us. Because ẹ tún tan ìmọ́lẹ̀ sókùnkùn ni. Gbogbo ojú tó wo fídíò yẹn pé mi ò jà, mi ò pariwo. Because ọ̀rọ̀ tó wà lẹ̀ ẹ̀ owó eléyìí fàájì ló bá dé. Ẹ wá bá mi fi fàájì ṣí ẹ̀ fún àwọn èèyàn. Kọ́ wọ ẹnu lẹ̀, kọ́ wọ ẹnu ọkọ́. Kọ́ wo bí àwọn pásítọ̀ ṣe sọ wọ́n sínú ìgbèkùn pẹ̀lú kùsẹ́ẹ̀dì orí burúkú tó ń lọ kiri. Kọ́ wo bí wọ́n ṣe ń ṣe pásítọ̀ pẹ̀lú kùsẹ́ẹ̀dì kùsẹ́ẹ̀dì tó ń ṣe. Bí pásítọ̀ ṣe gba owó ní bank, no security, nothing, nothing. Kò sí nǹkan tó burú tí gbogbo Nàìjíríà Daddy G.O tí wọ́n bá work hand to hand láti provide the security. Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Ẹ wo tó bá gbé wọn ní Redeem, kẹ́ tó ṣẹ́jú pẹ́rẹ́, ẹ ní gbọ́n kankan mọ́, wọ́n ti release wọn, 50 million ni. Àwọn kan ló ń dáwó yẹn o. Ẹ̀yin ìyá bàbá mi, fẹ́ kí fídíò yìí kó gùn jù, mo fẹ́ ká ṣe ní ṣókí torí àwọn èèyàn wa nílé kí wọ́n bá lè wò ó. Àwọn gangan, àwọn tó wà ní Nàìjíríà, àwọn ni wọ́n nídìí fídíò yìí, àwọn ni wọ́n nídìí ẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn, bá mi ṣí ẹ̀ fún àwọn èèyàn, kò yọ mùsùlùmí sílẹ̀, kí everybody kí wọ́n wo eléyìí, kí everybody kí wọ́n wò ó, kí wọ́n lè mọ ohun tó ń ṣẹlẹ̀. Àní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Lady K Ìfẹ́ Olúwaṣọ lórúkọ ti tèmi, the one and only baby of Yorùbá nation. Ẹyẹ méjì kì í jẹ́ àṣà. Náà gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product táǹtà, gbogbo ẹ̀ pátápátá ló wà ní ìkàlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra oògùn diabetes, ẹ̀yin tẹ́ fẹ́ ra oògùn manpower, ẹ̀yin tẹ́ fẹ́ ra oògùn alẹ́, òun náà ní manpower. Ẹ fẹ́ ra oògùn jẹ̀díjẹ̀dí, yes, jẹ̀díjẹ̀dí tó gbá ski, ẹ wá ra oògùn jẹ̀dí o. Jẹ̀dí ò máa kọ̀wé, jẹ̀dí ò mọ sister, jẹ̀dí ò mọ mummy, jẹ̀dí ò mọ daddy, jẹ̀dí ò mọ anybody o, kò mọ Tinubu o. Ẹ wá lóògùn jẹ̀díjẹ̀dí. Gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ lo body cream tó wà pa, ẹ̀yin náà pè mí. WhatsApp number mi lẹ́ wò lójú screen yẹn. Mo gbà ládùúrà ní orúkọ Jésù Kristi ti Názárẹ́tì, ẹnikẹ́ni nínú wa ní kó sọ́wọ́. Gbogbo ibi tó dè wá mọ́, Ọlọ́run á tú wa sílẹ̀. Ìran wa ò ní kú, a ní pààyàn, wọn ò ní pa wá. Bó ṣe máa rí nìyẹn. Ẹ subscribe sí YouTube channel mi, mo bẹ̀ yín ni. Ẹ bá mi share ètò, kẹ́lẹ̀ tọ́ notification bẹ̀ yín sílẹ̀. Ẹ lè máa gbádùn àwọn program tá a bá mú wá lọ́lọ́kan òjọ̀kan. Ẹ lè máa gbádùn ẹ lẹ́sẹsẹ. Ṣé àwọn program tá à ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, àwọn program tí ò ṣe máa wò ni, because àwọn nǹkan tá a expect ló ń jáde síta. Àwọn àṣírí tá a expect òun lọ́lọ́run bá wa tú. So kì í ṣe àwọn program tá a gbọ́dọ̀ máa wò, ká máa kẹ́kọ̀ọ́, ká lè máa mọ̀ wípé ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì fẹ́ni tó gbódó mì. Kò yẹ ká dúró. Ọlọ́run á dẹ̀ dúró tí ọjọ́ òní tiwa, àní ṣe lásán. Ire o,